Arábìnrin, ṣé pẹ̀lú wa? Ṣé o mọ̀ pé o ti fẹ́ ra fẹ́ra?
Èmi ò lóyún.
Ìkìlọ̀ rere, má ṣẹ́ oyún tó fẹ́ bí ọmọ rere ni ọba lọ́la sí. Èmi ò lóyún o. Ire o.
Iṣẹ́ oko pé.
Káre láyọ̀ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ oko pé.
Bébí ń pa bí máa jẹ̀bẹ́ pẹ́ iṣẹ́ oko pé. Ṣé ọ̀wá pé ni ọ̀rẹ́ mi? Èmi bàjẹ́ fún ọ̀rẹ́ mi.
Ẹ ṣe jẹ́rìí.
Ọmọ fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ọ̀rẹ́ mi, mo rántí. Tó rántí ọmọkùnrin kan dáńkù kan báyìí tí kò dúdú.
Tí ò ní gbàtẹ̀ tó kú tí ò jọ kan mí báyìí.
Báyìí tí ò ga tí ò dúdú báyìí. Tó rántí.
Wọ́n ti wọ́n ọ̀rẹ́ mi.
Lọ́sàn-án gan ló bá dé. Ètè wo ni ò tó wò ní àdúgbò
yẹn ni ò tó wò yóò darí ọ̀rẹ́ mi.
Lọ́ bá ní pẹ́pẹ́sẹ́ o, igbádogójì o. Mo wò báyìí pé bọ́ bá ti à ń pẹranko tó níwo, sébù gbìn tiẹ̀ wá nà. Irú òun náà.
Adétóyè ṣe wá nà.
Àbí kí èsì ètò dúdú bíi kóró sí i. Bàbá rí nǹkan mi lẹ́yìn kóró sí i gan ká ó lè lóyìn lè kówó orí ẹ̀ ká tó sọ pé òun gbogbo.
Àbí pé Ọ̀rọ̀ náà pọ̀ pọ̀.
Àbí bí pé nǹkan rú ẹ rí.
Ìrírí tí ètò dúdú ọ bí kóró sí i
Ó kọjá kóró sí i.
Náà. Kílè ní mo yẹ náà mo ṣàánú wa.
Àbúrò rí pé ìwà yìí ó ń dùn gbẹ́gbọ́n tó ń kán sí.
Ah!
Ó kọjá pó dùn.
Ó wàá rí nǹkan ni wọ́n bá sọ pé kéèyàn tó lù ó mọ̀ ọ́ sí, ó nímọ̀, ó tún lọ́gbọ́n.
Kò kéré mọ́nú ayé o.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Kò ṣe túmọ̀ ní ni.
Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Ọmọ èèyàn gan fọhùn bí ọmọ èèyàn, kí ló tún wá kù nù mí?
Kí là tún wá?
Ó kọjá pó dùn. Bàbá ló kọ mí lẹ́yìn ó dùn. Ká tún kún.
Ọba wa yìí gbọ́gbọ́n àbí ọ gbọ́gbọ́n kan tí kábíyèsí wa ń dára o, ó nímọ̀, ó ní gbọ́. Kí n sì fẹ́ rí nǹkan tí kábíyèsí wò ní fa.
Ẹ dákun, ọba wọlé ń lọ.
Ọba àlùwà náà ni.
Ṣé kò fẹ́ eégún rẹ̀ lẹ́ ń pọ́nlé?
Ẹ sáré tí ẹ mọ́ bá yàn jẹ́. Ẹ rí bọ́ ṣe rí ẹ ń kú. Ẹ bá tí ẹ bá ẹ kó tí yín lọ wájú.
Ẹ pàṣẹ lọ fún yà lọ.
Ẹ̀yin tẹ́ ẹ dúpẹ́ sẹ́yìn lẹ́ẹ̀dúpẹ́ fọlọ́run. Ẹ rí bí wọ́n ṣe.
Ọ̀rẹ́ mi ò rí bó ṣe rí
Wọ́n gbé kí ló dé lórí kò sí nǹkan.
Ọ̀hún yìnyín kẹ́ni ó lè ṣe ní ìwọ bá ti ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀fẹ́ ní lóko dé ọ̀nà.
Kẹ̀pẹ́ o. Sẹ́rí ohun tó ń gbé àwa dìde pé a fẹ́ béèrè pé kí ló dé tó ṣe pé kábíyèsí tàwa kò fẹ́ràn àṣà àti ṣe.
Mo ń wílẹ̀ kan nu, wọ́n sì mú
Gbé gbogbo ẹnu tiẹ̀ lọ jẹ.
Ọ̀dà ọ̀dà tó jẹ́ máa ń sẹ̀yìn máa sin balabala báyìí. Lọ́pọlọ lílọ ṣébi tí ò yé yín lẹ wá béèrè ti jẹ́ ṣàlàyé. Ọ̀dà àmọ́ ìwà kẹ̀kẹ́ wà tí ò yé yín, máa sọ ìtàn kékeré kan fún yín. Ìtàn náà lọ báyìí.
Inú mi wá dùn, ara mi yá. Balógun.
Ọkùnrin.
Abiléyọ gbàgà níwájú, abiléyọ gbàgà lẹ́yìn, abilé gbogbo lóúnjẹ lóúnjẹ. Èmi baálẹ̀ bẹ̀rẹ̀ mo rán níṣẹ́, o sì tún jẹ́ o tún wá kẹrù wọn kẹrù wálé. Wọ́n láti Elédùmarè, àwọn alálẹ̀ ilẹ̀ yóò ní padà lẹ́yìn rẹ.
Kẹ́rẹ́ ni ọkọ̀ ìlú eléyìí èrò máa lè ní báwọn bàbá bàbá rẹ̀ fádà ṣíṣe ń ṣe ló sọ. Ìdíkà ẹbí díkà.
Ẹbí tí ò bá gbójú ò ní pàgbé pápá pẹ̀sán kàkàkà ní máa kájá lẹ́nu.
Kò sí káyọ̀ ní.
Ṣé ẹ̀rí baálẹ̀?
Ìyálóde.
Balógun ti ń jagun. Ètò tún ṣe yìí, kódà ó bú àyà.
Ọ yàtọ̀.
Ó bú àyà ní.
Ọ̀gá yàtà.
Káwá ń tó ṣe eré ìyálóde.
Ìyálóde.
Obìnrin pọ̀ pátápátá. Mo yọ̀ǹda obìnrin arẹwà kan fún un.
Àjànàká ewé àgbo òde ẹ̀ka sí ewé àgbo tó peléke sí ni wọn lọ́sẹ̀ mọ́tò ní kànú ní oṣù kàrí yálà fún babalá kàkà káró ni àwọn ọmọdé bẹ́ẹ̀ lọ́ọ́ fi kàn ní ṣe.
Balógun o, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ ọ́ yóò kàn ọ́ la. Ọ̀gbọ́n ọwọ́ mi láìpẹ́.
Kára o.
Ẹ̀yọ́ ọkùnrin náà máa gbọ́rùn.
Kára ó lé o.
Ẹbí lólu ọlọ́tẹ̀ ìlú ọmọ lérí ikú kogun.
Kára ó lé o. Pẹ̀lú nínú gbogbo àwọn ojú tí balógun kó wá. Ẹ bá ní fún ọmọbìnrin kẹfì báyọ̀ lọ.
Balógun, Balógun, èmi mọ́ra ni pé ọ́ mo ti fi iná ṣọkọ, ó ti dómi lá, mo ti fòdò ṣàlẹ̀, ó ti fẹ́ máa mú mi bí òtútù. Gbẹ̀mí o, àwọn aráàlú Ìjerò ni o. Wọ́ mo rán oníṣẹ́ sí wọn, wọ́n pọ̀ níṣẹ́. Mo rán òsì sí wọn, wọ́n mú òsì mi, wọ́n mú un dà sígbèkùn. Mo fẹ́ kó o sọ bẹ̀dẹ́rú, mo fẹ́ kó o pa eégún lẹ́, mo sì fẹ́ kó o pò sọ́jà. Àmọ́ mo fẹ́ kó jẹ́ pé baálẹ̀ Ìjerò ó mú wá bá mi ní láàyè ni. Mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́.
Baálẹ̀, káró lé o.
O ṣeun.
Ṣé òjò bá ń lọ? Àwọn aráàlú Ìjerò, èmi tí wọ́n pa ojú tí ojú fọ́. Mo pa odò, odò lójú pọn, mo pa ilé, ilé ò létí, mo pa ọ̀nà, ọ̀nà ò lẹ́ni àtọ̀. Mo pa ọjà, ọjà ò léèyàn kò lérò mọ́. Wọ́n pa wọn, ọwọ́ òsì mi báyìí ẹ̀jẹ̀ bàlá kábíyèsí ìlú Ìjerò, wọ́n fi gbé wa báyìí. Ẹ súre fún mi.
Wọ́ àwọn alálẹ̀ ẹlẹ̀ yóò tì ọ́ lẹ́yìn. Wọ́ ọwọ́ ẹ lọ sẹ́nu àìmábọ̀. Wọ́n ní ìkọ́kan ìkọ́bálá, ìkọ́kan kì í kéjò lọ́nà. Ọwọ́ ẹ lọ sẹ́nu àìmábọ̀. Ọ́ lọ rẹ, ọ́ sì bọ̀ rẹ. Àbàlá ìṣù. O ṣeun, gbére gbére.
Èmi balógun àjàká ẹlẹ́mọ̀ká àjànàká wàràǹkàkà ìwé àgbọn rẹ̀ àti ìwé àgbọn tó peléke sí ni ìwọ lọ sẹ̀mí oníkànú ẹ ti wá sẹ̀mí báyìí o, èmi sì níkà nínú ẹ̀yà aráàlú Ìjerò baálẹ̀ lu yín ẹ fi dẹdun lèmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ gbúrò mi gbọ́.
O ṣeun, gbàmí o, gbàmí o, gbàmí o.
Kára ó lè o, ìyálóde jagun.
Ọkùnrin mọ̀.
Ọkọ mi.
Mo ti ò fẹ́ pàkíyèsí yìí sí nǹkan kan yìí. Ọmọ ti tó bí òṣùpá mẹ́ta tí baálẹ̀ ìlú Ìjerò ti wà lágbàlá wa ní ààyè.
Àti ẹ̀ wá gbọ́ pékè wọn. Síbẹ̀ náà lẹ̀rú wá bá wọn tó bá ní balógun baálẹ̀.
Ọ̀tún, àmọ́ ká má parọ́ o, ẹ̀rù kọ́kọ́ bà mí díẹ̀ o. Àfìgbà tí balógun lọ tó lọ rèé mú wá sí ẹ̀kọ́.
Àbí síkún báyìí ló mọ̀ tó mọ síkún. Balógun.
Balógun ni mí o, ògùn máyà lè koko gbóhùn ẹkùn kọ ha. Èmi nu o, èmi balógun ògùn máyà lè koko. Lójú náà kọ́ lè wúrò mu, mo fi wọ́n fín tábà. Tó nǹkan kan.
Káró lé o,
Ìyá mi ló rán mi ṣẹ́ o, mo sì rí ọkùnrin kan wọ́n ní láti ìlú Ìdẹ̀ra, wọ́n ní pé kí n
Kí ló ṣẹlẹ̀ mú wa? Mú wa.
Gbà lọ́wọ́ ẹ̀.
Mú wa.
Kárólé o.
Àròkò. Tú tú tú.
Kí ni ọ̀pá tó lọ́gbọ̀n ọmọ rẹ̀ gbòǹgbò? Ó fẹ́ fi dá báàlì wa lára yá mi.
Ẹ dáhùn sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn ológun kú, àwọn gbèrè.
Òkúta mẹ́ta rẹ̀.
Ẹtù rè, òkúta mẹ́ta rè, ọkọ ìlú àhàyà rè.
Ogun ogun.
Balógun.
Àrókògùn.
Ọkọ ìlú.
Àwọn aráàlú dẹ̀ra tó jẹ́ pọ́bìnrin ní sọ lórí ológun wọn, wọn ní jèrè.
Àyà mi padà wá gbowó wá gbọmọ wá gbàkà èkó. Bí ṣe bẹ̀rẹ̀ náà rèé. Ìgbà wo lọ́mọ ọkọ ò ní bínú? Ó jí láàárọ̀ kò rí èwú jẹ. Ọba sí rí àgọ́.
Ẹ wò ó, ẹ wò ó, àwọn aráàlú Ìdẹ̀ra àṣà wọn fi mú pọ̀. Táwọn tó yẹ kó obìnrin ní sọ lórí ológun wọn, wọ́n ti jẹ́ ọkùnrin nílùú wọn tó jọkùnrin wọn fọbìnrin tó lórí ológun, ó yẹ máa dá ní ogun sọ mí. Ẹ wò ó, èmi ò pa wọn, wọn ò ní kù kan.
Ogun òlé wa máa kó mi dalẹ̀ kó tó wá máa kó mi ní abá tó bí lọ́mọ èmi Balógun Àjàká. Balẹ̀ ẹ gbúrò mi gbọ́.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ìlú Ìdẹ̀ra, àyè gbòògùn mọ́ yín, ó rán ní kòlú, àyè gba tápà ìlú Ìdẹ̀ra, ó fẹ́ máa kọ́lé.
Ọbẹ̀ mọ kọ́lé ìgúnnu.
Ẹyẹ ọ̀fẹ́ ọlọ́jọ́ àrílọ, ẹyẹ tó ọ̀fẹ́ bá ìgbà yìí wò, bó o bá parijọ parijẹ, bó o sì parijọ gbẹ́rù jùlẹ̀, bó o bá dé gbèrò kò dúró.
Ọkùnrin takuntakun, ọkùnrin náà lọ́gbọ̀n. Bàbá àdúgbò rẹ̀ lájúbà, Àjàká mọ̀
Èmi kọ́ lọ́mọ nílà, bàbá bàbá rẹ lọ́mọ nílà. Ẹni tí ó jáde sí mi, bó o bá tó gbangba sùn lẹ́yẹ. Jáde! Gbogbo ibi tó o bá dé, mo fi ọdún mo fi ọmọ ọ̀bọ̀.
Tí mo fọ̀rọ̀ mọ̀jà sí wọn tiẹ̀ lọ́dọ̀ tó pàdé gbogbo tó mẹ́kú lù àwọn afọwọ́ babaláwo wọ́n pọ́ lónìí o nítorí mílíọ̀nù tó jọba ẹlẹ́ òní lọ́mọ.
Bẹ́ẹ̀ni tó rí mi ọ̀fojú kan kú.
Lẹ́mi náà.
Òní tó rí mi ọ̀ní lọ bẹ́ẹ̀. Ẹ̀yìn ọkọ̀ mi lónìí ọgbẹ́. Ẹni tó ọkọ̀ mi lónìí ọ̀fojú kan kú. Ọkọ̀ mi lónìí ọ̀fojú kẹrù òní tó rí mi ọ̀ní lọ.
Ọmọ ìtàkùn ara gbá ní máa ń gbàgbé gbàgbà gbẹ̀dẹ̀ máa ń gbàgbọ́ ní ètò nítorí yòó tí wọ́n ti fọnà fọ́sọ́ òní.
Ìgbà ìjọ àdé ogun àmọ́ tó bá tẹ̀yẹ.
Èmi mọ́jà mọ́ ọmọ alákòódúdú kó yẹ mẹ́sàn-án àjẹmọ́ náà kọ́ òní ògúndógúndó mo gún ní ẹnu odó ọdẹ mo ṣe kàn ọmọ ẹnì kan.
Kíni Adébọ̀dé ẹ̀sìn ni ò gbọ́dọ̀ bọ́tẹ̀ láàjì.
Gbẹ́lẹ́gbẹ́lẹ́ bá lóko.
Ìdílé yẹn fa.
Èmi náà ó mọ tán. Ajíbọ̀dù ẹ̀sìn mi ò gbọ́dọ̀ bọ́ tiẹ̀ láàjì. Òjì ní kùtùkùtù gbẹ́pọ̀ sí ikú làlúyà mọ́.
Ìdílé yẹn fa tẹ̀ẹ̀nà jánu.
Lọ́wọ́ nítorí yóò ní lọ́mọ́ o, ó kú tì fún ẹ̀ fọ́sùn ní mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi ti bá kú mo ti fi sáńjẹ̀. Èmi wá fi bá àrùn mo fi bá àmúlẹ̀. Ìwọ gẹ́gẹ́ ló kú ọkọ̀ ẹni tí ó lọ.
Yìí nìyọká ìfanìfàìrè àdámọ́rẹ̀ ẹ̀ka ojúlégúnlegún ìpọ́dọ̀rùn ní òní òní yè.
Atẹ́gùn tó fẹ́ sí létí, ó kàn dàbí afẹ́fẹ́ lásán ni kò lè pa mí. Ọmọ mi ni bàbá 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 rẹ̀ lẹ̀.
Orí mi fi ó sí èrè ó sí èrè ó sí èrè yóò pọ̀ sí. Agbẹ́gi pọ́nlọ́mọ́ ní mọ́rẹ̀ tí a ti jẹ̀kúrú e.
Ìmọ̀ ní tí àtijọ́ lẹ̀.
Síbi bàbá ọ̀pọ̀ tó gbẹgbẹ́ tó lẹ̀ dákò fún mi yá. Bọ́ọ̀lù ìjàkà náà bọ̀ bọ̀.
Ìwọ kéré, ó kéré, ó kéré, ìtàkùn pẹ́pẹ́pẹ́, ìtàkùn pẹ́pẹ́pẹ́ ni wọ́n lásàkùn ẹlẹ́ èkó tó bá pọ̀ ní kan tó kò sí tó dúró mi ṣe mí mọ́ ni. Ikú méje tó yẹ wọn panu gbọ́ pa fún mi lónìí.
Iná ni mímọ́ tí wọ́n fi kọ́lọ́kọ́lọ́ wọ ẹ̀rẹ̀pẹ̀ ní mímọ́ tí mo daṣọ ìjọba.
Ìwọ náà.
Ẹni wọ ẹ̀rẹ̀pẹ̀ tí àbí ti ká àgbá gbogbo ara nìkú ìwà ìwà. Ẹni kò ní mímọ́ ní ikú. Ẹni kò ní lọ́wọ́ tó yà ó dọ̀run lákẹ́jì wọ́.
Ah! Ah! Irọ́! Ah! Ah! Ẹnì kẹ́sì. Ah! Irọ́! Irọ́!
Ọ̀mẹ́ni ọkọ̀ gbé.
Ilẹ̀ mọ́kò, ilẹ̀ mọ́kò, àtìfàlẹ̀, àtìfàlẹ̀, etíkúre, etíkúre, àbẹ̀yẹ̀dẹ̀, olómi tútù, okéré, okéré, àtìfàlẹ̀, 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 etíkúre, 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 ilẹ̀ mọ́kò yìí, ilẹ̀ mọ́kò yìí, ilẹ̀ mọ́kò yìí, àbẹ̀yẹ̀dẹ̀, àbẹ̀yẹ̀dẹ̀, olómi tútù, olómi yẹyẹ, ìtàkùn arápá ní mọ́ gbágbáró, ìtàkùn arágbẹ̀rẹ̀ gbágbó ìgbé. Ah! Ó ti dé mo tún wá lónìí.
Ọdún ta kù.
Èmi tó yọ ọ̀rọ̀ ìjẹ̀gbọ́n ọkọ níbi tí ìtọ́nà fẹ́jọ ọ̀pọ̀ aláǹbàgò tí ń sọmọ lẹ́lẹ̀ yẹmọyẹmọ wọ́n fọ́ lónìí sílẹ̀.
Wíwọ́ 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 bàbá wíwọ́ wíwọ́ kókò lágbẹ̀dẹ kúrò ní pẹ̀sẹ̀. Wíwọ́ kìíní rédèrèdè náà ilẹ̀.
Ó bá fi fàfàfà mi ó fi kọ̀ǹkọ̀ tẹ̀ nítorí inú ó dọ̀bẹ̀ lọ́wọ́ ní lọ́mọ ẹ̀.
Báwo ọ̀dọ́ ìjábọ̀ lọ́dọ̀? Báwo mọ̀ bàtì jẹ́ bẹ̀rẹ̀ fọ̀hùn? Ibi tí ìjọba bá wọ́n ti bẹ̀rẹ̀ pa. Ẹgbẹ́ ọmọ ẹ̀jẹ̀ ara rẹ̀ kó máa gbẹ. Gbogbo. Nígbà tí ìjà ìwọ́dọ̀ òkúta. Tọ́lọ́kúta ìwọ́n gbẹ̀jẹ̀ nílùú wa. Ká lè mọ̀ pé èmi mo borí rẹ̀. Ọ̀nù mi gbàgbé. Sọ ibi tó kúta ìwà, òun ó pa ọ́. Èèrà ó ní ọ̀, bẹ́ẹ̀ lòjó sì pọ̀ ibi tó gbòòsì lọ wà ká dáa fún ọ. Bàbá bàbá délé pé.
Àgbàlagbà tiẹ̀ náà ṣe wá sọ̀rọ̀ bí èwe.
Ó ti sọ fún mi nù. Ó ti sọ fún mi nù.
Ọwọ́ rẹ̀ gidi o. Ẹ wò ó, mo gbégi rẹ̀ dégbó, ó diwín. Mo gbé kòkó rẹ̀ dégbó tó fẹ́ máa ṣe bí Olódùmarè. Ó wà á rèé jíṣẹ́ fún un.
Kò lè ṣeé ṣe.
Baálé, má sọ bẹ́ẹ̀ mọ́, kò ṣeé ṣe bí ìbò.
Ìkànnì ní yóò ọtí ìkànnì ọ̀ lóòótọ́. Ṣé bí kò fẹ́ dá fún ọ ni?
Bí n bá gbọ́ pẹ́kẹ́ lẹ́nu rẹ, ọ̀ wọlé lọ́yẹ̀. Baálé o, ẹ wo ojú mi báyìí.
Ẹgbẹ́ mi sì yìí lóòótọ́, Balógun Àjàká kọ́lọ́kọ́rọ́ omi tí ń dẹ́rù bẹ́yìn. Ẹgbẹ́ mi wá papòdà tàn ráì láàrin ráì. Ẹgbẹ́ mi ló gbé kòkó yín dé tó ìdímọ́lẹ̀.
Ẹ wọ́n rẹ́ gbọ́n mi níṣẹ́, ẹ̀rọ lójú ogun lóòótọ́, ẹ̀gbọ́n mi rẹ̀ jíṣẹ́, ẹ̀gbọ́n mi di tó di. Mo wá ní ẹ mọ bẹ̀gbọ́n mi lọ́dọọdún, kẹ́sì mọ foríbalẹ̀ fẹ́ gbọ́n mi ẹni rọ́.
Kó dìbà lè gbọ́ lábí sọ létí ọmọ rẹ̀. Ìgbà tó bá sọ ní ìtọ́, baálé ìlú ló mọ forí kó òkúta tẹ́gbọ́n mi jì lọ́dọọdún. Ọ̀rọ̀ ló pa.
Èmi kìíní yìí mo sọ pé kí Balógun Àjàká kí wọ́n máa bá ọ lọ́dọọdún. Èmi kìíní yìí náà bọ́ bá sì wù mí mo lè sọ pé kí wọ́n má bọ̀ mọ́.
Èmi ń gba Balógun Àjàká tí ń ṣẹ̀gbọ́n rẹ̀ nípò ó wà láyé gan. Ọ̀ẹ̀dẹ̀ mi yìí ní tí ń forí
Bẹ́ẹ̀ni, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, bẹ́ẹ̀ni Gẹ̀ẹ́sì ló kọ̀ rẹ̀. Wọ́n ní bọ́mọdé ọba àbátan yóò bá àràbá, àràbá sì ní bàbá àtàn. Ṣọ̀pọ̀lọ́ kì í ṣẹjú Ọ̀ṣun, àjẹ́ kì í ṣẹjú olè. Gbogbo sẹ́ẹ̀tì àjẹbá ṣe láàrin báyìí, olè ní òkè gbogbo rẹ̀. Ọ̀ṣun fún lọ́mọ ní ṣọ̀pọ̀nà pani. Bálẹ̀.
Kẹ́ ẹ gbọ́ mi dáadáa o, ṣeré ẹ̀gbọ́n mi ọdún tí mo ní ẹ mọ bọ́ ọ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ forí balẹ̀ fẹ́ gbọ́n mi, igi ó jàǹgbó yóò para lé, ajá kí yóò pẹ̀rù ọ̀nà, ọmọdé yóò kú, ìlú yóò sì túmọ̀ lórí
Wọ́n wò mí wò, èmi lọ́ba lórí àwọn òrìṣà, àròlé Olódùmarè lèmi ṣe. Bó bá wù mí mo lè sọ pé kí tiẹ̀.
Mo ní ìwà gbọ́dọ̀ Gẹ̀ẹ́sì kò sí tó bá ẹ̀ rí bẹ́ẹ̀ wọ́n gbọ́.
Baálé náà ń bá.
Kó gbọ́ báyìí. Mo fẹ́ bọ́ sọ̀rọ̀ báyìí kó mọ wojú mi. Ojúkòrò kì í fojúkòrò jẹ. Sórí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn báyìí, ìwọ làṣọ ojú Olódùmarè. Olódùmarè a máa ṣe kàbí. Ìkànnì wárákùnrin tí mo ń wo ìráyìí. Ó yẹ kí n pa kí n bẹ́rì rẹ̀ sóògùn ni. Bí wọ́n fi bí láàrin báyìí. Orí yìí o. Lálẹ́ mọ́jẹ́ ìbínú láàrin báyìí. Kẹ́ ẹ wá gbọ́ o. Bẹ́ẹ̀ bá kọ̀.
Tẹ́ ẹ forí balẹ̀ fẹ́ gbọ́n mi, igi ó jàǹgbó yóò para lé, ajá kí yóò pẹ̀rù ọ̀nà, ọmọdé yóò kú, ìlú yóò sì túmọ̀ lórí balẹ̀ Gẹ̀ẹ́sì.
Bí n bá wá sọ pé mi kìíní yìí, n ò ní bọ́ mọ́. Èmi ni mo sọ pé wọ́n máa bọ́ tẹ́lẹ̀, àmọ́ báyìí o, n ò bọ́ mọ́.
Bẹ́ẹ̀ni tó.
Ọ̀tún ó sì wà láàrin báyìí. Àbí tí ẹ fẹ́ yẹ ni bínú bá bí mi, wọ́n sọ di ẹbọra, wọ́n sì ju ọ sínú igbó kó mọ bẹ́bọra jọ. Èmi mo sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn ìyá mi apá fáfin abẹ́tẹ̀wí àbílẹ̀ àti bẹ́tẹ̀ méjèèjì tó wọ́n tó wáyé ọmọ ẹ̀ka ìyá yìí ní.
Ṣé gbogbo yín lẹ ti wá rí? Ṣé ẹ rí Balógun Àjàká? Bó ṣe lágbára tó lóògùn tó.
Bẹ́ẹ̀ni bàbá.
Bó ṣe lóògùn tó lágbára tó. Baálẹ̀ Gbádégẹṣin ló ń ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó sì wà láyé, ó máa ń forí balẹ̀ fún baálẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti wá dọ̀tá nù. Ìjọ wa bójúmu bí sósì fa ọpọlọ wá kí ẹni tó ti ń dọ̀bálẹ̀ fún ni nígbà tó wà láyé, kírú ẹni bẹ́ẹ̀ wá ló máa dọ̀bálẹ̀ fún òkúta. Ìtọ́kàn bí jà fún yìí, tẹ́ ẹ bá wo kábíyèsí wa dáadáa, ẹ rí i pé ó máa ń múra àṣà, ó máa ń múra àṣẹ. Àmọ́ nǹkan tí ò fẹ́ ni pé àwọn nǹkan kan wà tá a kó sínú àṣà àti ṣe tó yẹ ká yọ kúrò bẹ́ẹ̀, kò ní ká pàṣẹ àti ṣe wọn. Àmọ́ àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tó ní á yọ kúrò bẹ́ẹ̀ tí ò bá gbà mú, tí ò sì bára dé. Ó ní Àkànbí fẹ́ ṣe ló dì pàpà rẹ̀ náà sì dìtẹ̀. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kan ló rí báyìí. Àwọn kan tiẹ̀ sọ pé ó ṣe, àwọn kan ní ò ṣe. Àmọ́ mo lérò pé ó ti yé gbogbo yín báyìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Yóò wá dáa fún yín.
Ẹ ṣé bàbá orílẹ̀ o.
Balẹ̀balẹ̀ àfọmọ Yorùbá yóò ilẹ̀ ti sú. Kó kálukú wa mọ ọ̀rọ̀ lé báyìí. Yóò wá dáa fún yín.
Àṣẹ.
Bàbá kí
Àgbò ní tán lórílẹ̀ o.